Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
Alihamdulilayi rabbil alamin.
Alhamdulilayi.
Lẹ́ẹ̀kan mo ní àwọn afáà mi tí ń gbé bọ̀ àmọ́ nífẹ̀ẹ́ dákọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá dé báyìí.
Wọ́n ti dé.
In fact, ó dàbí ẹni pé ilé iṣẹ́ wa lọ́hùn-ún.
Ibẹ̀ náà lọ.
Ibẹ̀ náà lọ. Ọ̀ ẹ̀ka má bínú sí wa. Olólùfẹ́ wa tẹ̀ ń tẹ̀lé wa. Bàbá ti wà níkàlẹ̀. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Wá nǹkan fìdílé.
Ní abala yìí, yẹ ká wọlé pẹ̀lú ṣé.
Náà. Ṣéwù.
Lẹ́ẹ̀kan sí i.
Ṣéwù.
Lẹ́ẹ̀kan sí i.
Ṣéwù.
Mo fi hàn wọlé pé bàbá tiwa ọlọ́lá tiwa ọba lùlọrin àgbègbè agbègbè rẹ̀ náà mo fi wọlé. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
Rahmatullahi wa barakatuh.
Ọkọ̀ àbájá tèmi.
Alhamdulillah.
Kò dídí àsìkò yìí.
Alhamdulillah.
Àti gbogbo lílá papọ̀ pé a kú mọ́ra ọdún wẹ́rẹ́wẹ́rẹ́. Lọ́wọ́ bá ṣe bá yọ o.
Àmín ya Allah.
Barkala ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Amina.
Amina.
Wala amina.
Amina.
Ah, nínú mi tó pé bàbá alálùbáríkà tó bí gbogbo àwọn ọmọ àlùbáríkà, àwọn náà ni ẹ kọ́kọ́ kí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákẹ́, gbogbo ara lé ẹ bá kí bàbá ọba lórí dáadáa.
Ṣéwù.
Ẹ tún wí kan sí i.
Ṣéwù.
Wallahu yasimuka minan
nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín.
Àmín.
Afáwa alájú wa Suleiman Ẹlẹ́fà.
Naam.
Kí gbogbo ara ilé mọ̀ bínú pọpẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n bínú, wọ́n bínú.
Torí pé a ti gbàgbé pé ní wọ́n ti kó ẹlú padà yí padà wá síbí.
Bẹ́ẹ̀ náà ni, láti Yakuba àti wà ń jẹ́ àrò yìí.
Yakuba làwa kọ́kọ́ lọ.
Èyà.
Ló jẹ́ pẹ́.
Ọ̀dà.
Lọ́wọ́n jẹ́ lọ́ sọ dáadáa.
Àmín ya Allah.
Wọ́n bá ṣe díẹ̀ tó kù náà.
Bẹ́ẹ̀ náà ni.
Yà á sì wọ́n ní tiẹ̀tiẹ̀ kọ́ lè yí.
Bẹ́ẹ̀ náà ni.
Kọ́dà bó ṣe méjì kọ́sà funfun.
Àbí kò ìṣẹ̀lẹ̀ mọ́mọ́sá.
Ẹ ó ti bù ṣe ìyàwó aká.
Lọ́kùn sí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín ya Allah.
Ya Rasulullah sallallahu alaihi wasallam. Tó gbára lé, orúkọ tèmi ò yí padà. Alhaji Usman Sannu Shehu Mubasiru Àgbà of Ìlọrin Al-Adabi.
Alhamdulillah.
Allahu hayatahu.
Àmín.
Hafizahullahu wa nasarahu.
Àmín. Àti bàbá àmọ́mọ́ àgbà.
Àwọn bàbá dáadáa, akí wọn.
Bàbá àmọ́ Gàmbàrí.
Akí wọn.
Bàbá Mùkádàmù àgbà.
Akí àwọn náà.
Bàbá Alájí àgbà tòní.
Akí wọn.
Bàbá wa Alájí àgbà tòní.
Akí wọn.
Bàbá Alájí àgbà tòní.
Akí wọn.
Bàbá Lágége tòní. Bàbá Lágbàjì tòní.
Tòní.
Bàbá Àgbàdìgídọ́mà tòní.
Tòní.
Bàbá Sàkámà tòní.
Gbogbo àwọn tòní tòní.
Ọwọ́ kárí gbogbo tòní tòní láyé àwọn àgbàlagbà gbóyè lákì o. Ọlọ́run jẹ́ máa wà dáadáa pẹ̀lú ògbó lọ́dọ̀.
Àmín.
Bàbá Alájí àgbà, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Lágége, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Àgbàlagbàjì, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Nsoro, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àgbárígìdọ́mọ, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Nsàkámà, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá wa Àgbàsọ̀lá tí wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Gbogbo àwọn ìlàrí Ọlọ́run tá a máa ń kí, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjánnà ni ó fi wọ́n sí.
Ni ó fi wọ́n sí.
Sàtíà dákun mọ́ bá ṣẹ́ wọn jẹ́ ọ̀kan làjẹ́.
Nínú iṣẹ́ wọn, fàálù ní máa yùrídù. Ìjọba Olúwa lọ́lọ́run ó ṣe. Bó bá Olúwa mi, àbẹ̀dá nínú. Bó sì wo Olúwa mi, àbẹ̀dánú jẹ́. Yúlíkà láàlì wà ní kìrọ́mí, àlìhúlà máa wùlà tó kéde rẹ̀. Mọ̀dà wàhálà sí wà lágbàdá.
Oore lẹ́san.
Ìkà náà lẹ́sàn-án.
Ìkà lẹ́san.
Oore náà lẹ́sàn-án.
Ẹni tí ń ṣèkà.
Kó fìkà sílẹ̀. Ẹni ṣe rere kó mi àṣẹ lọ.
Ẹ̀san dé.
Àṣà lórí ọmọ.
Owó dára.
Ìwà náà dára.
Ìwà dára.
Owó náà dára.
Ẹni bá ní owó
tí ó sì ní wá. Kàmá múra ẹni bá bùlẹ̀ dá. Ẹni bá ní ìwà tí ó sì lówó. Kó múra sí ìwà kó mi àṣẹ lọ. Bó pẹ́ Ara láyé ọmọ.
Bóyá. Ilé ayé.
Kì í ṣàyé ogun. Ọmọ Ádámọ̀ ló ṣàyé lógun. Ọlọ́run kẹ́ gbogbo àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò nínú ogun.
Torí pé
àríní máa ní àkíní máa ní yé. Àkíní máa ní àríní máa ní sánú ṣe irú láyé máa wá máa. Àti àdákún máa gbà yí lọ́wọ́ wa.
Wàhálù.
Lima yùrídù. Ìtọ́ba wo Olúwa lọ́lọ́run ó ṣe. Bó bá wo Olúwa mi, àdẹ̀dá nínú. Bó sì wo Olúwa mi, àdẹ̀dánú jẹ́. Sílíjà láàlì wà ní kìrọ́ mi.
Àlìhùlà máa
Lágòkèdè lẹ̀, mọ̀dà wàhálà sí wa lágbádá.
Bismillah qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ á ṣubú Ọlọ́run.
Àmín.
Àmín.
آمين يا الله.
Allahu akbar.
كبيرا.
Àwọn alájùwà ìlẹ́fà.
Náà.
Àwọn dáhùn.
Wọ́n dáhùn.
Ó tó jọ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni bàbá. Ah, ah.
Lọ́kàn pẹ̀lú.
Ọ̀yẹ́ ń dà mí láàmú sá pé kí ló dé àwọn òrí bàbá, àwọn òrí bàbá, àwọn bàbá travel náà ni.
Ẹ kú èsì.
Àbí sùúrù bàbá, bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ ń gẹ́ ni.
Àwọn ẹni 26.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bàbá farabalẹ̀ ká.
Bẹ́ẹ̀ náà ni.
Tá a kánjú ká ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó di 26.
Bẹ́ẹ̀ náà ni, 26 nù.
Àwọn kù mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ee, èyí mẹ́rin ló kù.
Wọ́n fọkàn sí mẹ́ta.
Ókè.
Mẹ́rin ni ọjà jọ fẹ̀mí sí.
Kájọ fẹ̀mí sí mẹ́rin ni. Ẹyọ kan lè dáyàn pa. Lọ́kàn náà ni.
Jájọ fẹ̀mí sí pé àwẹ̀ yọ̀ pọ̀ gbọ́n.
Àmín.
Bàbá wa pé bẹ́ẹ̀ àgbàládà pa àròdà.
Yà àgbàládá pé Ee.
Bàbá wa dí. Àgbàládà pa àwàká dí. Ọlọ́run ló gbé wa.
Allahu akbar kabira.
Àmọ́ bàbá lè pé àgbàládá pé àròdá.
Àròdà.
Ọlọ́wọ́n jẹ́ mi yóò gùn sí.
Àmín, àmín.
Afá àtọ́gà.
Àrùnsọ́ lọ́wọ́ bá yín.
Àmín.
Bí mo ti láwẹ̀ kú mẹ́rin o.
Ee.
Àwọn kan máa ọ̀ máa tarẹ̀.
Alẹ́ lómi obìnrin ta ẹ bí òun pa ni.
Ọ̀ máa tarẹ̀.
Ee.
Afá àdádá yìí.
Bàbá.
Hayakallah.
Gẹ́gẹ́ bí tí ń tán lọ tí ń tàwa dùn pé ń tán yìí. Làwọn màláíkà bá wa sọ.
Wọ́n bá wa sunkún.
Subhanallah.
Oṣù tẹ oṣù gẹ̀ẹ́ni tún lọ yìí.
Subhanallah.
Bàbá.
Oṣù tá a gba bónọ́ọ̀sì.
Oṣù téèyàn gbà ní Ọlọ́run lọ́fẹ̀ẹ́.
Wọ́n gba bónọ́ọ̀sì.
Ah, oh, oh.
À ń gba a kàn gba bónọ́ọ̀sì.
Bonus.
Àákàn ń gbà ni.
Ah, Allahu akbar.
Kabira.
Ní ń tán lọ yìí.
Ní ń tán lọ yìí bàbá.
Allahu akbar. Ọlọ́run abẹ́ o.
Abẹ́ làbẹ́ ni.
Má jẹ́ kẹ́yìn ọwọ́ tán pẹ̀lú ọ̀rọ̀.
Àmín.
Allahumma àmín.
An Abdullahi bun Amr.
Radiyallahu anhu.
Radiyallahu anhu.
Àmín.
Ibẹ̀ lágbà wọlé.
Ẹ dà bẹ́ẹ̀.
Anna Rasulullah sallallahu alayhi wa sallam qala as-siyamu wal Qur'an yashfa'ani.
Allahu akbar. Ẹ̀rọ àwẹ̀ tá ń gbà.
As-siyamu wal Qur'anu yashfa'ani lil abdi.
Àwẹ̀ tá ń gbà wọn. Àti tìláwà Kùránì tá ń ṣe wọn. Àwọn méjì ó sì pẹ̀rú. Ọba jáde kí á mọ̀ wájú Ọlọ́run.
Yashfa'ani lil abdi yawm al-qiyamah.
Wọ́n sì pẹ̀rú wájú Ọlọ́run láti kìí á mọ̀. Àwẹ̀ tá ń gbà àti Kùránì tá ń tìláwà.
Yaqulu siyamu.
Àwẹ̀ ọmọ wa sọ báyìí.
Ay Rabbi.
Olúwa mi ò, mímọ́ rẹ tó tó rẹ o.
Inni manatuhu sọ̀ngbọ́.
Èmi tẹ̀lé yín.
Inni manatuhu at-ta'ama wash-shahawati bin-nahar.
Èmi mọkọ̀ fún un kọ́ má jẹun mú mi.
Wash-shahawati bin-nahar.
Allahu akbar.
Wọ́n jọ
Gbogbo gbádùn téèyàn máa gbádùn lọ́sàn-án wọn yọ̀ǹda ẹ̀ fún un.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ̀ wò wọ́n wọra wọn láwò mọ́jú.
Mọ́jú.
Àwòmọ́jú bí àwọn bá jòkó ọkọ̀ ó jòkó òkúkú wúlò lọ́sàn-án yìí.
Láwọn tó máa ṣe three times a day.
Three times bàbá.
Akramakum.
Bí mo ti wá kọ̀ fún lọ́sẹ̀ tí ìjọ jẹ.
Tí ìjọ mu, ìjọ rí nàrí ìyàwó ẹ̀.
tí wọ́n jọ gbádùn ààrẹ.
Kai.
Àfáà yìí.
Ọjà ìyàdélẹ̀ ó tún jòkó ó tún rìn Wọ́n sì pẹ́.
Fọ̀ṣẹ̀ fi ní fi. Àfáà yìí.
Bàbá.
Yáàfì rẹ̀ fún mi.
Yáàfì ẹ̀ fún mi Ọlọ́run.
Wọ́lọ́. Ẹrú tí mo díran tí mo tí ìjọ
Tí wọ́n jọ jẹ tí wọ́n jọ mu tí wọ́n yàwó ẹ̀ láwò mọ́jú yìí.
Àfáà yìí.
Bọ́ bá tiẹ̀ ṣe ó jù bẹ́ẹ̀ lọ́wọ́ tèmi.
Yá èmi àwẹ̀ ni mo hánà kọ́ mọ́ jẹ kọ́ mọ́ mu kọ́ mọ́ lò gbádùn kankan.
Fi yá mi. Kọ́ mọ́ mu. Fi yá mi.
Fi yá mi lónìí.
Gbogbo tó bá wò ó lè ṣe fi yá mi.
Wàyẹ̀ kúlù Qur'an.
Àlùkùránì táǹtì lára náà bá tún sọ̀rọ̀.
Mọ̀nàtú unáwó bil-layl.
Èmi ní jọ́sùn lóru.
Àfáà.
Àṣeyẹ sùn lóru náà.
Èmi mo hánà òru fún lóru. Èjò sùn.
Náfìlà ní ṣe bí ṣe náfìlà bẹ́ẹ̀ ní ké Kùránì.
Allahu Akbar.
Mọ̀ hánà fún lóru.
Òjò sùn lóru.
Ìwòjó sùn. Àfáà yìí.
Hayakallah.
Fọ̀ṣà fi ọgbọ́.
Bàbá.
Fọ̀ṣà fẹ́ ní fìyí.
Gbogbo tó bá wo lè ṣe, Ọlọ́run fi yá mi.
Fi yá mi.
Fi yá èmi Alukur'an.
Àlùkùránì ò ní kó fi yá òun.
Àṣẹ méjèèjì ló tó.
Àwẹ̀ ọ̀sọ̀ pé kó fi yá òun. Fọyín ṣe fa àní. Ọlọ́run sì pẹ̀kẹ́ fáwọn
Yóò sì gbà pẹ̀ fáwọn méjèèjì.
Allahu Akbar.
Yọ ìyá fi ẹrú torí àwẹ̀. Yọ ìyá fi ẹrú torí Rawahu Ahmad.
Yóò sì yá fi ẹrú torí Alukur'an. Ahmad lọ́gbà wa, Ọlọ́run kọ́ kẹ́ ẹ.
Afá dáadáa yìí.
Bàbá.
Bí káwé yọ ọmọ tán mọ́ni.
Kọ́ mọ́ tán ẹ̀.
Kò ní pé àwẹ̀ ọyọ́ gbà wálé lálẹ́ kìyàmà. Ọ̀gbọ́sẹ̀.
Àwẹ̀ ọgbà wálẹ̀.
Nà Kùránì.
Yọ gbà wálẹ̀ lálìkìyàmọ̀.
Kọ́dà kan àfààní rẹ̀ ibi ọjọ́ ti lọ. Àwa la pẹ́ ká tó dé Yakuba tá a kọ́kọ́ lọ lọ́fà.
Lọ́fà.
A máa gbádùn ara wa ń gbà míì.
Inshallah.
Afá dáadáa yìí.
Bàbá.
Hayakallah.
A gbádùn ara wa ń gbà míì dáadáa pẹ̀lú lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kọ́ dákun kọ́ mọ̀jà fẹlẹ́ ìdágbére fáyé.
Àmín.
Àlùbáríkọ̀ ọ̀la àwọn ẹni Ọlọ́run. Ọ̀la amínà. Ọ̀la amínà. Ọ̀la amínà. Orí mi ń bọ̀ lọ́dọ̀ mi lóògùn Ọlọ́run.
Tìrìn wọ́n wọ́n tì wọ́n wọ́n.
Bí wọ́n bá ti kó ọkàn mi
Kúrò lọ́dọ̀ Aláwù tí wọ́n sì ṣe ìsáǹsá níbi àṣàlátú. Bọ́bá tún ká tó wó nínà, ó tún gbìyànjú bẹ̀. Wọ́n sì ṣe mùnáfíkì lẹ́yìn ànábì. Kàlà yìí sí tàbí ṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Kórè mi ń bọ̀ lọ́dọ̀ mi.
Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí.
Kọ́mọ lọ bẹ́ẹ̀.
Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí.
Ọmọ ẹni bá dára
Àbí ìṣèyàrá ni. Èmi ni mo bí.
Alhamdulillah.
Ètò náà fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ó lè pè wọ́n sórí nọ́mbà 08035693936. Àkó àbájá òní ètò bàbá àwọn ètò ẹ̀mí
Yóò lé ní bàbá bóyá lé ní sí.
Ọlọ́jà ní bẹ́ẹ̀.
Bàbá yẹn lé ní ìṣẹ́jú 3. Èyí ò lé ní.
Ọlọ́run ṣàánú wa.
Àwọn kan ti tò ní.
الحمد لله رب العالمين والصلاة والسلام على.